Arákùnrin kan ló mà ti wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run báyìí o, lẹ́yìn ìgbà tí bàbá ìyàwó rẹ̀ tó sì ki ìyàwó rẹ̀ mọ́lẹ̀ nínú ilé rẹ̀, tó sì fi ṣọwọ́ sílùú Libya. Arákùnrin ó mà ní gbogbo nǹkan tó ń ní tó ń lu òun nínú òun níyàwó òun o. Lẹ́yìn ìgbà tí bàbá ìyàwó àtìyá ìyàwó táwọn méjèèjì wá dìmọ̀ papọ̀, tí wọ́n sì mú ọmọ wọn kúrò nílé ọkọ rẹ̀, ọkọ tó fẹ́ ní ṣùlọ́kà o, tó sì gba gbogbo nǹkan tó yẹ kó ń gbà lórí ọmọ ní wọ́n mà gbà lọ́wọ́ arákùnrin, tí wọ́n sì kí ọmọ wọn mọ́lẹ̀ nílé ọkọ rẹ̀, ni wọ́n wá fi ṣọwọ́ sílùú Libya o, wípé kó lọ́ máa ṣòwò ẹrú ń bẹ̀, bóyá orí àbáṣe o, òun náà á lọ́lá akẹ́rù akẹ́rù wálé. Lẹ́yìn òrẹ́yìn ni wọ́n wá lọ mọ̀ wípé ńgbà tọmọ rẹ̀ wọlé ọkọ ń ló wá lọ ṣe ìjókòó abàmì kan sínú ilé ọkọ rẹ̀ o. Lẹ́yìn ìgbà tó lọ ṣe ìjókòó abàmì sínú ilé ọkọ rẹ̀ tán, tárábìnrin yìí sì ti sá kúrò nílé ọkọ rẹ̀, tó ti sá lọ sílùú Libya, ńlọkọ rẹ̀ ò mà gbádùn mọ́. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ní ọkọ yìí mà wá wà báyìí o, ló ń kígbe oró. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n. Arábìnrin ìyàwó ilé tó sá lọ sílùú Libya, tó sì ṣe ìjókòó abàmì sínú ilé ọkọ rẹ̀ kó tó lọ, ó mà ti jẹ́wọ́ láti ìlú Libya wípé tẹ́ bá ti fẹ́ jẹ́ kọ́kọ́ mi gbádùn kó má sì bá bẹ́ẹ̀ lọ, ìjókòó tí mo ṣe sínú ilé ìní kẹ́ ẹ̀ mà lọ bá àwọn tí mo ṣe ìjókòó abàmì lọ́wọ́ rẹ̀, wọ́n ba lè da iṣẹ́ tó má ṣe rú o. Nígbà tán wá gbọ́ wípé ìjókòó abàmì tí ìyàwó ṣe sínú ilé kó tó di pósá lọ sílùú Libya ńlọ́ mà ń da yé ọkọ rẹ̀ rú. Ẹ wá wo nǹkan tí àwọn aráalé ọkọ wá ṣe o. Ọ̀rọ̀ yìí mà ti di tọ́rọ́ fọ́kálẹ̀. Ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ sọ́kọ lẹ́yìn òrẹ́yìn o, kẹ́ ẹ tún wo nǹkan tó wá ṣẹlẹ̀ síyàwó tó lọ sílùú Libya. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá wo fọ́nrán yìí kẹ́ ẹ tún fi ṣàríkọ́gbọ́n o. Tẹ́ ẹ bá tún ti wo fọ́nrán yìí tán, ẹ má jẹ́ ó dúró lọ́dọ̀ yín nìkan, ẹ tètè yá fi ṣọwọ́ sẹ́lòmíì. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, yes.
Ẹ kúṣẹ́.
Ẹ orúkọ yín mà?
Ìyá Tóyìn ni.
Ẹ̀yin ni màmá?
Màmá Tóyìn.
Ah, ẹ sọ pé mic ń ṣiṣẹ́ yìí ọmọ yìí ṣe ẹ sọ pé àbí ẹ kò sí wọn lẹ́nu màmá dáadáa ni? Ẹ jẹ́ kí mic yẹn wà lẹ́nu wọn. Ẹ̀hẹ́n. Ẹ̀yin ni màmá Tóyìn?
Èmi ni màmá Tóyìn.
Màmá ìyàwó?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn dà? Àti Tóyìn dà?
Ó ti lọ.
Kò ṣe bí ó ti ráfù.
Wọ́n ti Wọ́n ti lọ Libya?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ mà?
Ẹ̀gbọ́n ọkọ.
Ọkọ dà?
Ọkọ ni, kò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ mọ́? Kò lè sọ̀rọ̀ mọ́?
Kò lè sọ̀rọ̀ mọ́ o.
Kọ́lọ̀ yìí, kọ́lọ̀ ìwọ́n sì tó bẹ́ẹ̀. Èwo tún lọ gbé lọ́wọ́? Àpótí.
Àpótí tẹ̀lé ṣiṣẹ́.
Ọkọ̀ àpótí.
Àpótí ibùjókòó.
Ọ̀rọ̀ ikọ̀ àpótí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ọmọ Nàìjíríà, wọ́n tún ti fà àpótí sẹ̀ lọ. Ọ̀rọ̀ ikọ̀ àpótí, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ ikọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, kò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ látọjọ́ Sunday.
Bóò ni bàbá ṣe jẹ́? Ẹ̀yin ni bàbá rẹ̀? Kò lè sọ̀rọ̀ mọ́, kò lè bí ṣe ń wọ̀ náà ni.
Ń datọ́.
Ah! Àpótí, ok. Ah, kábíyèsí Olódùmarè! Sọ́dọ̀ màmá ni màá ti bẹ̀rẹ̀. Níbo ni màá ti bẹ̀rẹ̀? Bàbá, ọ̀dọ̀ bàbá gan ni. Ẹ káalẹ́ bàbá.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Ẹ kú jẹ́ mẹ́ta. Mo kí iléeṣẹ́ yín ò ní dàrú.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, àti ilẹ̀ ẹ̀sìn.
Àmín.
Ẹ̀yìn àkóbá àṣekú ogun àjàyí, Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ yín.
Àmín.
Máa dáàbò yín bó dáàbò rẹ̀ bò yín.
Àmín.
Nǹkan yín ò ní bàjẹ́.
Àmín.
Ìjọ dákun, èmi ni mo bí Wàrísì. Ìyá rẹ̀ ti kú láti 2008 ni mo ti ń rìn wọ́n bọ̀. Mo sì kàwé díẹ̀ tó ní kíní, mo ní kọ́sẹ̀ fọ́nísọ̀ lèmi náà ń ṣe. Gbé ní owó lùndì. Fọ́nísọ̀ ni mo ń ṣe, mo sì ní ìwọ náà lọ́ máa kọ́sẹ̀ ọ̀pọ̀sítà. Nígbà tó sì ń kọ́, ó sì firi. Àti gbogbo ẹ̀ nígbà ṣọ́ọ̀bù kan, ó sì ní ṣọ́ọ̀bù, à ń ṣiṣẹ́ lọ. Bá ń rí Tóyìn, mi ò tẹ̀ pé ọmọ ọ̀rẹ́ mi, wọ́n lóun fẹ́ fẹ́ mi, ọ̀fẹ́ mọ̀ mi, iṣẹ́ wo lọ kọ́, oníṣẹ́ tó lọ, tó bá fìrì ò lè fọ́ màmí o. Sọ ó sì ń bá bọ̀. Níjọ́ tá a bá fẹ́ ṣe introduction tí a fẹ́ lọ lé ìyàwó, tá a lọ bẹ̀, nígbà tá a dé bẹ̀ bá rí bàbá ọmọ, bí òun lẹ́yìn tí jẹ́ wá ní, òun gẹ́gẹ́ ní bàbá wọn ní bàbá Tóyìn, àwọn. Àtijọ́ máa tá a jọ sọmọdé láti bí 30 ọdún sí iwájú sẹ́yìn. Ẹnu mi tẹ̀lé ayọ̀ tó kún pé mo dúpẹ́ ibi tí ọmọ mi sọ ẹrù sí.
Èso dáa ni.
A sì ṣe marriage sọmọ rẹpẹtẹ gan ni tí gbogbo ayé gbọ́.
Bàbá, ẹ bá ń lo mic yẹn dáadáa.
A sì ṣe gbogbo a ṣe marriage fọmọ gan tí gbogbo ayé gbọ́ tí ọ̀run mọ̀ ní Olúndé yẹn. So ń bọ̀ sí ìyá, àwọn bá wọn máa bímọ kẹ́ni, wọ́n bímọ kejì, Èmi náà wọ́n kó lórí mo kọ́ lé ojúlé 8, mo ojúlé mo kọ́ room and parlour self contained fún ọkọ tìyàwó lẹ́yìn. Mo yọ ṣọ́ọ̀bù kanu ṣọ́ọ̀bù tí mo ní bíi 8 sí 9, mo fún ọmọ ìyàwó ọmọ mi pé kọ́ máa ṣe télọ̀. Wọ́n bá lé àfù lọ, wọ́n sì bímọ kìnìún, bímọ kejì àkó ń bọ̀ sí ìwà ya ọ̀rá àdìjọ́ kan. Mo bá rí màmí bàbá èmi làwọn mọ̀ wá bá tí ò sí nǹkan kan bá ní Tóyìn o, ó fẹ́ lọ ṣègbélé o. Mo ní kí ló ní wọ́n lẹ́gbọ̀n rẹ̀ kan ọlọ́ba àwọn ya fọ́tò ní bí wọ́n ti ń ṣe àjọ̀dún sẹ̀lẹ̀ kan lọ́nà New Garage. Wọ́n ní wọ́n fẹ́ lọ, wọ́n ń gbòsì débẹ̀ nígbà àwọn kẹta rẹ̀ ń rí Tóyìn pé ìyá tí ń ya fọ́tò pé àbúrò rẹ̀ kankan kankan. Wọ́n ní wọ́n sá dákọ̀ kẹ́ni dákọ̀ kejì náà, àbúrò bá ní Tóyìn gàgàgà tó yẹ ìyàwó ọmọ mi ní bí wọ́n ṣe pé wọ́n ní yóò sì gbélé, wọ́n sì mú wọn lọ. Wọ́n sì ka gbogbo nǹkan tí yóò ṣe bí wọ́n 35,000 bí kan èmi mo kó lẹ̀ pé kí wọ́n lọ sí ìgbà wọn ní làtẹ̀mí lọ yọba sí nǹkan kan. Ọmọ mi ó sì máa ń kírun, kì í lọ, kò sáfẹ́ lọ. Nígbà tí wọ́n kó ìyàwó rẹ̀ lọ bìkan, ọmọ rẹ̀ méjì wọn kó lọ, wọn náà ò ní lọ. Owó oúnjẹ tí ọ̀nà wọn jẹ́ ń bẹ̀ fún ọ̀sẹ̀ mi kẹta ni yóò lò, máa gba 2,000 ń máa fún ọ. Níjọba bá rí 1,500, níjọba rí 2,000 tí ọba fẹ́ lọ ní yóò sá fún ọ, ó sá lọ. Nígbà tí wọ́n sá ń bọ̀, èmi ò sì gbọ́n kankan mọ́. Nígbà tó sì dé padà ìgbẹ́ yẹn ìgbẹ́ bí ọdún kan àbọ̀ sí 3 yìí nínú àwẹ̀ gbogbo inú àwẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ láti alọ́m ibi ló ti lọ sí ẹlẹ́mìlẹ́ àti báyọ̀ lọ. Nígbà tó dé àdúpẹ́, wọ́n bá ṣe wọn lọ. Nígbà tó wá yá, bá tó rí mọ́mì, bá tó rí mọ́mì níjọ́ kan, wọ́n tó ń bọ̀. Tí bá tiẹ̀ mọ̀ pé ní tí wọ́n bá bọ̀ nù bá dọ́jú wọn ni. Èmi náà mo tó ń pẹ́ màá wọlé àná mi sì sí nǹkan kan. Wọ́n dà èmi náà làwọn mọ̀ wá rí kí ló dé? Wọ́n ní ọmọ yín ní lóṣù kan lẹ́yìn ìgbà òtóṣù kan lẹ́yìn ìgbà tó lọ sí gbélé o.
Ó ti padà sílé.
Ó ti padà sílé. Òtóṣù kan lẹ́yìn ìgbà náà nígbà tó ní àtọ̀ èmi làwọn mọ̀ wá rí o pé Tóyìn pé ó fẹ́ tráfù, Tóyìn fẹ́ tráfù níjó. Wọ́n ní lónìí, ìlú wo ni ń lọ? Wọ́n ní ọ̀fẹ́ tráfù yẹn lè gbà lọ́dún kan tàbí ọdún 2. Mo ní ṣé ìgbà ìyàwó lọ́wọ́ mi ni mo fẹ́ mọ̀ ní sùn lókà ni mo ṣe akọ́kọ́ ṣe introduction mọ̀ wa family amara wa àti ṣe marriage rẹpẹtẹ adájọ́ tá a ṣe má ta má ta jó tá a ṣe gbogbo ẹ̀. Nígbà èmi ò fọwọ́ sí o, mi ò fi ọwọ́ sí, mi ò fi ara mọ́. Ṣùgbọ́n èmi náà níyà, mo ní bàbá, mo láǹtì, èmi nìkan kọ́ family bàbá rẹ̀. Ẹ jẹ́ ń lọ sọ fáwọn bàbá rẹ̀. Mo ní ṣùgbọ́n ẹ wà ràn mí lọ́wọ́ kínní kan. Ìyá wọn, àbúrò ìyá, ìyàwó ìyá wọn gbà tí ìyá wọn ti kú, ìyá àbúrò ìyá wọn kékeré tó wọ́n dàgbà, ẹ lọ bá ń bá kọ́mọ̀dé pé mi yín làjọ padà jọ pín èyí kí n lè ta ní bole ta tí wọ́n fẹ́ bá yín gbọ́ pé ọmọ fẹ́ tráfù ní ìsinsìnyí ń lọ. Wọ́n ní ẹ sábà sí wọn làwọn ìyá rẹ̀ má sì lọ bẹ́ẹ̀. Èmi náà ṣòkòtò ẹ̀gbẹ́ òtún mọ̀ kàn ń ro nípa níta ni wọ́n bá gbé ṣòkòtò àti èmi náà bá ń tẹ̀lé ẹ lọ títì ní junction Lunde. Nígbà mo dé bẹ́ẹ̀, mo ní ìyá bá ń pè kí n máa bọ̀, kí n máa bọ̀. Ó ń tẹ ìyarí fún wa ni pé kí ni ó ń tẹ̀lé táwọn ọ̀fẹ́ máa kí ni irú wọ̀ sí wọn fẹ́ máa fi lọ ayé táà fẹ́ máa ń fẹ́ lọ́wọ́ bá ti yẹ kó fẹ́ máa lọ́rùn yín ni ọmọ yẹn ń tráfù lónìí ẹ̀sẹ̀ ayọ̀. Àwọn náà ti mọ́ra máa lọ ọ̀kìn nírí, àwọn náà ti rán ma ní sáwìrì rí àmọ́ president àti ṣe lórí ẹ̀. Ẹ wá ní ẹ̀ máa ń pa ẹ̀ máa ń kankan ní òní náà ní sì ń lọ. Àbá gbéra, èmi àti first born mi, ìyá Samadi àti ìyá wọn, ó di wọ̀ lọ́dọ̀ dáàdi rẹ̀ ní bí excellent ń fẹ́ràn Jésù kéèyàn tó dé Olúndé. Àbá sì bá wọn, àbá wọnú mọ́sálásí ọ̀dọ̀ wọn, àbá wọnú mọ́sálásí báyìí báyìí, mo rí ìyá ní ìsìn. Wọ́n ní ọmọ ìyàwó wa fẹ́ travel, ó sì ń lọ lónìí lónìí náà ní ìsìn. Ah, wọ́n ní mọ́lẹ́bàá náà ti rí nu. Wọ́n nígbà tí táwọn rí kíní ìjẹta ìtara náà mọ̀ sí ilẹ̀ wọn táwọn ará nígbà tó fẹ́ kan owó ilẹ̀ owó lọ́fẹ́ já ọ̀rọ̀ yìí. Ilẹ̀ táwọn ará 500,000 náà lọ tàn fọ́ọ̀lẹ̀ lánàá láti fún wa. Àwọn ilé ìtẹ̀fẹ̀ ẹ má yarí o, ibi tó máa ń lọ ẹ má jà sọ̀rọ̀ ju ibi tó máa ń lọ. Tó bá lọ ní kọ̀sẹ̀ kan lọ́nà àwọn ò mú lọ sáfihàn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà ti mọ̀ sí báyìí. Ẹ ṣáàjà máa lọ. Ìwọ máa mi máa ṣiṣẹ́ rẹ, mójútó ṣẹ́ rẹ, máa bá ṣẹ́ rẹ lọ, má ronú, máa jẹun tó wù ọ́, máa mu tó wù ọ́. Tó bá rí ìyàwó mi fẹ́, màá fẹ́, màá tó ṣe bó ti ṣe wọn. Bàálà lábẹ́ láti ọmọ mi ó sì lọ́ba di pé yóò mú fáínẹ́sì lọ́ba yìí, o lè mú mẹ́ o lè wọ́n lè mú mẹ́fà. Wọ́n wá dijọ́ kan wọ́n wà ní Finance energy mójútó sẹ̀ rẹ̀ ní má kẹ̀gbẹ́ kẹ́ máa fèsì sẹ́ni ń bọ̀ sáyà.
Kí ni kan tí mo yẹn?
Mo bá ní èmi bá mo wà lógún pamọ́ lọ́ra màtíráàsì iṣẹ́ fọ́nísọ̀ sí mi. Aláyì kan ń bẹ ní Jógbìn, ní sukú Jógbìn.
Aláàjì kéèké ń yọ búlọ́ọ̀kù ṣọ́ọ̀bù mi, ṣọ́ọ̀bù èmi mo nílẹ̀, ṣọ́ọ̀bù bẹ̀ lọ́mọ ikọ̀ lọ́mọ kọ́ ṣọ́ọ̀bù fún sí ìwà lówó dé ṣọ́ọ̀bù tèmi owó dé lọ́wọ́ títí ń sẹ́. Aláàjì ń bá pè mí pé kí n máa bọ́ lásìkò yìí mà ń bọ́ lọ́wọ́ lọ́wọ́ múlíà tí o sì wá ní wàrísì mọ̀ náà rí nísìn tọwọ́ mọ́sálásí tí ń lọ da mọ́sálásí tí gbogbo wọn ń lù pé ń pè tí wọ́n sì kọ́kọ́ rí tẹ́lẹ̀ níta tó mú fíánẹ́sì lọ. Wọ́n ní gbọ̀ tó fún àwọn fíánẹ́sì yẹn sọ pé àwọn èèyàn mú wọ́n ní kò ní ẹ́nájì náà wọ́n fẹ́ lọ kírun já wọn ló bá tẹ̀lé àwọn náà jọ wọ mọ́sálásí bí wọ́n sàlù ó sàlùwàlá tán báyìí, àwọn náà sàlùwàlá lọ àlùwàlá tiẹ̀ lọ ayá wọ́n kàn wọ mọ́sálásí ló bá lọ yí wájú ìmáàmù wọ́n sá lù bọ́ta. Aláàjì yẹn sára àwọn èèyàn pé má lu ọmọ oníṣùmọ́, ọmọ èèyàn gidi ní ọmọ ṣọ́ọ̀bù ẹ̀ ní ṣọ́ọ̀bù títí ń ṣe fọ́nísọ̀ rẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ ní torí ṣọ́ọ̀bù ọkàn ṣọ́ọ̀bù ṣe gbẹ bẹ́ẹ̀. Wọ́n sá pè mí àbágbé láti bẹ̀ wọ́n bá di wọ̀ ní family house mi ní ọ̀dọ̀ bàbá mi nílé agbélé ní Bolúwájí. Àbágbé débẹ̀ aṣọ ni sáà yìí sáà ní sáà kí n lè lé ìwọ lọ tí ń lu ẹ̀gbọ́n rẹ̀ níbi ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe nọ́ọ̀sì wẹ́ bàbá gbogbo oògùn tí wọ́n ṣe fún ọmọ tó lè fi sùn wọ́n lè lò fún gbà tí yóò gbọ́. Wọ́n sá pé dókítà nídìí bàbá ní kọ́ máa gbé kọ́ máa gbé bọ̀ ó di wọ̀ nídìí wọ́n ní dọ́bù oògùn tó bá sùn láàrin ìṣẹ́jú 20 ó sùn jí egun ọ̀sán náà. Wọ́n sá lóògùn fún gbà tí láàrin pé owó tá a ti náà bẹ̀rẹ̀ ti lọ bí 150 bí ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ pé tí ọ̀fẹ́ 3 days àti náà àbátúgbé ó di wọ̀.
Rárá, gbà tí a wá dé ọ̀dọ̀ dókítà, tára rẹ̀ balẹ̀, dókítà wá pè pé Wàrísì, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́?
Dókítà pè kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní dókítà wá pè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́? Ó wá ní dókítà wá ní kó bá wọn sọ̀rọ̀, wọ́n jẹ́ kára ẹ̀ ó balẹ̀. Wọ́n sọ pé dókítà, ẹ̀kan náà ni ó ti bá ìsẹ́nu wẹ́ pé ẹ̀kan náà wọ́n mú ìyàwó òun kú òun, ìyàwó òun ni, ìyàwó òun ni, ẹ̀kan náà wọ́n mú ìyàwó òun kú òun lé fóun, wọ́n wá mú travel, wọ́n wá mú travel. Dókítà wá ní pé tó bá mú ìyàwó rẹ̀ travel, kò wá ní pé kó para rẹ̀, gbogbo àwọn family rẹ̀ tó ti ń ṣe wàhálà látàárọ̀, kò ní pé kó para rẹ̀. Tó ìyàwó rẹ̀ bá lọ báyà Sàmádì sọ̀rọ̀, ìyá Sàmádì yẹn tẹ̀lé ní ìdí yẹn ló ti ṣiṣẹ́ bá a sọ̀rọ̀, ó máa ó ní àwọn ọmọge, wọ́n tún bá ṣàwàdà rẹ̀ pé ó lè bọ́ ọwọ́ ọmọ dúdú ta ló ọmọ pupa ló lọ ní àbí ọmọ dúdú, a sọ pé ọmọ dúdú ni, pé Tóyìn dúdú ni, wọ́n ní kó wọn pupa tó bá yẹ pé kínní, wọ́n sàn bá ṣàwàdà, ó sì ń bá wọn sọ̀rọ̀ normal normal. A tún kúrò ní New Day yẹn, ara rẹ̀ ti balẹ̀. A tún pe àáfà wà láti ta, wọ́n wá ka rúkìá fún wọ́n, ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ ń gba nǹkan ẹni tí ta bá fún wọn ń gbà, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ normal normal. A bá tún kúrò ń bẹ́ẹ̀ o, kò tún normal padà. Gbàtà tó wá yá, a tún lọ sí Ring Road, wọ́n fún ní abẹ́rẹ́, wọ́n fún ní gbogbo ẹ̀, kò yàtọ̀. Gbàtà ó yá, a tún gbé lọ sí ọ̀dọ̀ àfáà kan gbogbo Nílé tuntun, gbogbo on the 22 yẹn tó fi on the 3 ló tó kúrò ń bẹ̀.
Nílé tuntun. Gbogbo kérésì nù.
January 3 ló tó kúrò ń bẹ̀. Ìgbà tó dẹ̀ wà níbẹ̀, ó máa ń sùn dáadáa, tẹ́ pé táwa gan bá débẹ̀ gan, ara rẹ̀ ti balẹ̀ dáadáa, ó dẹ̀ ń rọrùn sùn dáadáa ń bẹ̀, torí kò kí ń rọrùn sùn tó bá ti délé, ó ń rọrùn sùn. Ìgbà tí a parí táfà yẹn parí program, wọ́n ní pé a rẹ̀ràn, a tún rẹ̀ràn, a ṣe gbogbo ẹ̀. So ó tún wá padà sílé. Ìgbà tó padà sí family house wa tí ó ń gbé, wọ́n sàtún ní kò tún rọrùn sùn mọ́. So a tún lọ́dọ̀ àfáà, wọ́n sàtún tọ́jú rẹ̀. Ìgbà tó wá yá, àbúrò wa yìí ó wá ní pé àfáà kan bẹ ládùúgbò àwọn.
Ṣe party.
Ẹ̀hẹ́, ìgbà tó wá ìjọ Saturday on the 10 January 10 yìí, a wá ṣe party, gbogbo family àpéjú. Ìjọ Friday on the 9 yẹn, grandma wá pé daddy mi yìí pé àwọn ò rí Wàrísì, ipa àwọn ọmọ rẹ̀ dẹ̀ ń béèrè ẹ̀, tọ́rọ́dọ̀ wọn lọ àwọn ọmọ wà. Wọ́n sà lọ́kọ́ àwọn ọmọ, àpàdé àwọn ọmọ yẹn ní party yẹn. Bá a ṣe dé party yẹn, àbúrò wa yẹn òun ò wá, ọkùnrin ni, òun ò wá. So bó ṣe wá láwọn ọmọ yẹn pé wọ́n jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àwọn ọmọ yẹn yọ̀ mọ́, ó wá yá wọn fọ́tò, ó wá post ẹ̀. Bó ṣe wá post fọ́tò yẹn, ìyá wọn wá rí fọ́tò wọn, ó wá comment. Ọmọ yẹn wá pè, ó wá ní à mummy Màbúbà só sì dáa láti ẹjọ́ yìí, ẹ wá fi bọ̀dá Wàrísì sílẹ̀ láti ẹjọ́ yìí, láti ọjọ́ ti lọ, bọ̀dá Wàrísì ò gbádùn o. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn ò sọ dáadáa. Bí ìyá Rọ̀fíà òun dà, òun á gba fóònù àtẹlé, ó wá gba fóònù pé à ṣé ẹ múlẹ̀ ni lájọ́ tó ti lọ, ọkọ rí ò gbádùn àti náwó náwó náwó, tó bá jẹ́ pé ẹ múlẹ̀ ni, jẹ́ ká mọ̀. Ìwọ náà wo ọkọ rẹ, wọ́n gbé fóònù síwájú ọkọ rẹ̀, wo ọkọ rẹ, bọ́mọ yẹn ṣe ń sunkún nìyẹn wípé à kí wá ló wá mú wọn, kí wá ló wá ṣe ní tó ṣẹlẹ̀ ní wípé àpótí kan wà nínú ilé, ṣé wọn gbé kúrò? A ní àpótí àgbọ́rí Wàrísì ó gbọ́ bọ̀là pé títí jẹ́, ó ní lóòótọ́ ni, torí ó ń sọ̀rọ̀ normal normal, ó kàn ń ṣe sìsìsì ni bọ̀ ó ń sọ̀rọ̀. Ó ní àlóòótọ́ ni pé òun ti gbé ìgbà tí òun ti kó gbogbo ẹrù kúrò nítorí ó ti lọ sí family house wa, ó gbẹrù ó grandma ní kó bá wọn kan àpótí. Ó gbé àpótí fún grandma pé ẹ wò, ẹ̀yẹn gbà àpótí eléyìí tí àwọn gbé lọ ṣọ́ọ̀bù, ìyẹn step mother rẹ̀. Ó gbé àpótí, àwọn gbé àpótí lọ ṣọ́ọ̀bù. Wọ́n á ní à ń gbọ́ bọ̀là àpótí ṣe jẹ́. Wọ́n bá ní à lóòótọ́ ni wípé àpótí wà ní ọ̀dọ̀ grandma. Grandma àsáyé lọ́pọ̀ àwọn náà ibi tọ́jú kò sí ẹgbọ́n àpótí tí Wàrísì gbé fún yín bó ló wà? Wọ́n ló wà ní ṣọ́ọ̀bù. Ọmọ yẹn bá ní à kán lọ bá mọ́mí òun wípé ibi tán ti ṣe àpótí, kán mú Wàrísì lọ síbẹ̀, wípé àpótí yẹn wọ́n ní pé kò gbúdọ̀ kúrò nulẹ̀. Iṣẹ́ kí lè fa àpótí ṣe? Ó ní ibùjókòó ni. Ibùjókòó bò gbogbo àwọn àǹtí wa táwọn àlékòó wọ́n sì wọ́n sàn bá sọ̀rọ̀ pé ṣé ó wá dáa bẹ́ẹ̀, wọ́n fàpótí sí ibùjókòó fún ọ, ṣé ìyà ń jẹ ọ ni? Sọmọ yìí fìyà jẹ ọ ni? Ó wá tún kúrò kò pòṣù kan tán iṣẹ́ àpótí yẹn ni ló lọ. Àṣà kọ́ọ̀tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, nkálukú sáà tùká ní pàtí yẹn. Àṣà tún gbégbèsè pé kí lè tiẹ̀ gbádùn, kó gbádùn, tó bá ti gbádùn kò sí nǹkan tó kan àwa pẹ̀lú yẹn. Àwa invite àwọn parent ẹ̀. So ìgbà tá a invite àwọn parent ẹ̀ yí pé Wàrísì o, pé ara rẹ̀ ò yá o, yí pé kìíní kan, wọ́n sọ̀tọ̀ pé àwọn máa wá. Bó ṣe wá di ọjọ́ Tuesday tó tẹ̀lé Saturday yẹn, eléyìí wá mú lọlé wípé àfa kan wà ládùúgbò àwọn, pé káwọn tún mú lọ bẹ̀ náà. Ó wá mú lọ, wọ́n dẹ̀ ló ti ń ṣe.
Fàgbà yẹn tí daddy mi lọ bá wọn wípé ó rẹ̀ wọ́n á bí wọ́n ní pé a lọ bá wọn jọ a ṣe party Saturday, ó wá di Monday.
Ẹgbẹ́ kìíní yẹn sẹ́nu, ẹgbẹ́ kìíní yẹn sẹ́nu, mò ń bọ̀.
A ṣe party Saturday.
Mò ń bọ̀, mò ń bọ̀.
So bá a ṣe parí party ńjọ́ Saturday, tíyàwó ti sọ fún wa pé ká lọ bá mummy òun níbi tó ti ṣe àpótí ibùjókòó, níbẹ̀ nìkan mú lọ. So bó ṣe wá dijọ́ Sunday, so àṣà wá di Monday, bá ṣe wá lọ bá daddy mi, wá tún pè wá pé kémi àti step mother mi àtàwọn kájọ lọ sí ṣọ́ọ̀bù ilé daddy ẹ̀ tó wà ní Excellent. So bá ṣe wá débẹ̀, á sọ fún wọn pé ìyá màbúbá o, Sọdíkì post àwọn ọmọ lánàá, ó dẹ̀ comment pé a sọ fún pé ó rí ọkọ ẹ̀ pé so wọ́n sọ wípé ó ní ká gbé lọ sí kẹ́ gbé lọ sí tẹ́tí àpótí ibùjókòó fún un. Kàmáṣá ni àwọn ṣe pápótí táwọn ṣe fún pé fún tìyàwó ni àwọn ṣe nǹkan sí wàhálì sí pé ṣùgbọ́n o àwọn níbi daddy wa ní kí báyà kan mú un lọ síbi sẹ̀lẹ̀ kan tó wà láyé egun. So wọ́n ṣáà ní daddy mi, wọ́n ṣáà jọ Tuesday, wọ́n jọ lọ síbi sẹ̀lẹ̀ yẹn sá gbogbo record sẹ̀lẹ̀ yẹn wà lórí fóònù mi. Wọ́n fún daddy mi wípé Wàrísì ló tójú bọlé, Wàrísì ló ń rojọ́ káàkiri, òun ló ń rojọ́ kí pé òun ló fa owó ara rẹ̀ fa nǹkan, pé kì í ṣe àpótí ibùjókòó kankan ló cause nǹkan tó ń ṣe Wàrísì o, pé àwọn ó ṣe ìràpadà fún kí á mú wọ́n ṣàṣìwò nǹkan tí wọ́n lò pé ó máa up to 90,000. So wọ́n á daddy mi, so wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n á daddy mi míwẹ̀ kò dẹ̀ sówó kan lọ́wọ́ wọn, wọ́n ti náwó náwó gbogbo táwọn náà lọ, wọ́n náà ṣe péyà fún mẹ́mí gbogbo yẹn làwọn èèmù pé ká tó sàrà fún wọn. So bó ṣe wọ́n sọ̀rọ̀ pé àpé owó mu daddy mi, èmi ní èèmù pé Ọlọ́run ó gbàdúrà wa torí àtijọ́ láti ṣe wàhálà pé ẹ má yẹ ká náwó kankan mọ́, pé kán ní sùúrù, pé ká táwọn tó lọ ṣe pé mi ti bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n tún gbá wọn tá rẹ̀ kọ́ lọ́n tún wọn láṣìírí. So bó ṣe wá di, so bá ṣe wá pa àbúrò mi eléyìí, wọ́n á sọ̀rọ̀ pé òun náà ti fi lọ àáfà kan, pé àáfà yìí ni kò mọ̀ gbé bọ̀. So bá ṣe wá òyìn ṣàwà gbé níjọ ọ̀dọ̀ mi náà, wọ́n kọ́ gbé wá pé bá kí n tún treat ẹ̀, kí n fún drip. Bá ṣe bó ṣe ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n ní ṣàlẹ̀ mọ̀ gbé sọ́dọ̀ àáfà yẹn. Bó ṣe gbé sọ́dọ̀ àáfà yẹn ní after jíà lọ́dọ̀ ilé àbòtú, ó ṣáà ń tọ́jú rẹ̀. Ó wá ní Ọlọ́run ti ṣe ìyá Samadi o, ẹ wá wo Wàrísì níjọ́ Sunday, pé ká wá wò, ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti ṣe o, pé kódà Christian lòun, pé àwọn jọ lọ sí church, pé bọ̀ bàtà àwọn fẹ́ lọ sí church láàárọ̀ Sunday, Wàrísì reject láti fẹ́ lọ, pé by force làwọn fi mú lọ sí church. Bí wọ́n sáré church báyìí ni system ẹ̀ ti change, ló ti ń gbọ̀n, tó ti ń gbọ̀n, tó ti ń gbọ̀n. Wọn Wàrísì kí ló mọ̀ ṣé bí ń pọ̀ ni. Èmi mo ṣàkọ́kọ́ dọ́dọ̀ àbúrò mi yẹn jọ Sunday, èmi àti àbúrò mi lọ́pọ̀ wà ní ọ̀fẹ́ wa àtàbúrò mẹ́mi lélẹ̀, àwọn náà fẹ́ tẹ̀lé wa lọ pé káwọn lọ wo àlàáfíà rẹ̀ ká lè bá a mú nǹkan. Bá a ṣe débẹ̀ níjọ́ Sunday, mo sábà tó dúró mọ́ ìgànná, ó dúró lẹ́ńtrance, mo ní Wàrísì, Wàrísì, àmì ti já, Wàrísì, Wàrísì. Ó ṣáà dúró ẹ̀ kéèyàn dúró kalẹ̀ tí ó nà máàmù. Mo ṣáà fi lè pọ́sẹ̀ tí mo rí pé ó ń mí. Ṣáà sọ pé òfin sẹ́yìn òun, òfin sẹ́yìn òun, bí ó ṣe mú bó ṣe tí wọlé nu, bó ṣe tí wọlé lókè láì dànù. Mo wá wo mọ́ra kí Wàrísì jọ nítorí Ọlọ́run fún wa ń sinmi, Wàrísì jọ. Mo ṣáà sọ̀rọ̀, mi dẹ̀ mú Coke, mo mú Coke kan tí mo mú débẹ̀, mo ṣáà mú Coke, mo by force ẹ̀rín mọ́ lẹ́yìn ló fi fún force àfún lóúnjẹ kò gbà. Débi pé ọkọ àbúrò mi gan sọ̀rọ̀ pé ó ti sọ àwọn pọ́n di pé ẹ lẹ́yìn àwọn làwọn lò ó ká mọ́ gbé lọ ṣáà ń pẹ̀tẹ̀ pé kó ní sùúrù, pé daddy mi ò tún gbọdọ̀ rí mọ́ọ̀dù tó wá pé wọ́n ti gba ẹgbàá wẹ̀ wọn ò inú wọn ò dùn.
Ó ṣàṣe di Ògùnpadà mi ti ń tajà àtàbúrò mi yẹn kejì. Ó ṣàtúpọ̀ wà ní ìgboro pé ah, Wàríìsì o, káwá gbé yẹn sọ̀tún pé láti pé káwá gbé o, pé condition rẹ ti worse o, kò gbóúnjẹ wọn o, kò sọ̀rọ̀ mọ́jọ́ Monday yẹn, Monday week yìí.
Nǹkan tó wá sọ fún ìyá Daniel last.
Ó wá sọ fún ìyá yìí pé jẹ́ n sọ̀rọ̀ pé tó bá ti fẹ́ sọ̀rọ̀ lóhùn pé ó wà wọ́n ti fẹ́ sọ̀rọ̀ báyìí, òun ò kú sóhun ò ní kú. Then gbogbo ìgbà tí à ń stress yẹn, ó ń complain pé nǹkan ọmọkùnrin òun ó ti kú kínkínní. Tẹ́pẹ́ àbúrò rẹ̀ yẹn, Èkó lòun ti ṣiṣẹ́, tó jẹ́ last born tiwa. Ìyẹn mọ́ ń complain pé ìyẹn tó wá sí àtẹ̀kọ̀ wá gbàtógún time tá a ṣe party yẹn, yóò play blue film fún, yóò ṣe many things fún ni pé kò move òun táwọn kí ló wá fà. So wẹ́n tó bá ọ̀dọ̀ àbúrò mi yẹn tí yẹn ti ń lo nǹkan táfà ní kó mọ̀ fún un, àfà yẹn ní pé ọ̀fà ni pé, ṣùgbọ́n tí ara ẹ̀ bá ti balẹ̀, àwọn padà ṣe normal things fún pé kátàkà rẹ̀ balẹ̀ nà. So bó ṣe wá mú nǹkan tó ń mú lọ́dọ̀ àbúrò mi yẹn, ó wá di òwújọ́ kó wá ní à ọlọ́run ṣe, ọlọ́run ṣe, àti sẹ́kàntẹ́kì kí ní òun ti mú fún o. Tẹ́kọ̀ yẹn gan níjọ́ kejì pé ẹ̀rù gan kó wọ́n pé yóò fẹ́ kó òun mọ́ra. Asáṣe débẹ̀ níjọ́ Sunday, ó ṣáà ní ká wá gbé, ó ṣàgbé wá. Bó ṣe wá di Monday, aṣáà pẹ̀tẹ̀ pé daddy mi jọ́kàn òun ó balẹ̀ pé kó ní sùúrù. Bí ẹ̀ ṣe wá jí gbé wá sí ilé daddy mi ní Olúndé láàárọ̀ àná. Bó ṣe wá gbé dé Olúndé láàárọ̀ àná yẹn, ọ̀kadà ló fi gbé dé. So bó ṣe dé, Wàríìsì kò mí mọ́, kò mí ara, kò mí mọ́, jẹ́ pé kò lajú, kò sọ̀rọ̀, kò sẹ́ni tì mọ̀. Bí mi ṣe wọlé báyìí, mo bá gun wọn tó ti ń sunkún gba àwọn sister daddy mi, everybody lè ti kún ní Wàríìsì. Mo ṣáà tún feel pulse rẹ̀ tí mo ti gbó mi wọ̀ lọ́mọ láti máa ní pé àwọn ti pa àwọn daddy ìyàwó rẹ̀ àti mummy ìyàwó rẹ̀ pé wọ́n ń bọ̀. Wọ́n ṣe dé báyìí, àtà ń sọ̀rọ̀ pé àti ọ̀rẹ́ daddy yìí, daddy yìí náà tẹ̀lé wọn wá, àti mummy kan ìpèsè ẹsẹ̀ rí ní tèmi fẹ́ nìsín ni o. Àwa ti ṣe wàhálà gbogbo táìmù tá à ń ṣe wàhálà tẹ́ mú wa lọ bí ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin pé daddy mi pé 10,000 lẹ́mú wa, wọn ò lè wá wò nílé rárá. Bó bá ṣe ń ṣe wàhálà yẹn, ìgbà tó kọ́ ta kọ́ mú lọ ringo tó calm down lára ọmọ ń lọ fún ọmọ wọn lóúnjẹ, ọmọ tó kó sílẹ̀ tó bá ti dé yìí sọ fún ìgbà gàmá ọ̀tá wọn fẹ́ ya wèrè ló mọ yòóhùn ẹ̀ lẹ sọ pé ẹgbẹ́ nìtì ẹni tí wọ́n pè yín pé ó rẹ̀ ẹ̀ ẹ̀ mú ẹ̀ túbọ̀dà láti wá wò nílé. So ẹ̀dẹ̀ ń pè wá pé bí tẹ́ ẹ mú wa lọ pé ká yóò fún wa 10,000, 10,000 wò fún àti náà tó fi wá di àsàkànà. Bó ṣe wá dàrú àná yẹn, mo ṣáà pé gbogbo wọn ti sunkún ní kó ti sú wa. Ìyín náà ibi tẹ́yìn náà bá mọ̀ ẹ̀yin lẹ̀ mọ́ gbé lọ́mọ aláwọ̀ ńlá wá sálẹ̀ ní lọ ẹ̀ ní lọ àníjẹ́ lọ ní ẹgbẹ́ ń tẹ́ dálẹ̀ yín lẹ́dá wọlé lẹ̀ bá ṣe máa wọ́n ágìw ní daddy wọn, daddy tó yìn lélẹ̀. Bó ṣe wá pé pásítọ̀ kan ní pé kó wá bá wọn ṣe prayer fún pásítọ̀ yẹn, ṣe prayer tán pé Wàríìsì pé ọ̀fà ni o, pé ta ni yàrá ní mummy wa ti kú pé bọ̀ àní step mother ṣáà ní pé ṣáà lè wá sí church ọ̀dọ̀ àwọn àní kò sí wàhálà, kò sí táwọn náà ti gbé lọ lálàfà bíi mẹ́ta la ti gbé lọ nǹkan kan bẹ́ẹ̀ kò sí àti pẹ́ràn pẹ́ràn. Daddy ṣáà ní aṣágbé lọ àtàtàná bá a ṣe gbé lọ sọ̀rọ̀ daddy yẹn, gbogbo àná yẹn kò sọ̀rọ̀, kò sí kankan o. Ìgbà tí gbé daddy yẹn, daddy náà àwọn náà máa pa 20,000. Daddy mi ló kó 10,000 fún wọn lánàá. Daddy inú 10,000 yẹn, daddy náà ní 2,000 bẹ́ẹ̀. Pásítọ̀ náà sọ fún wọn pé grandma àti grandpa yìí ló dá wàhálà yìí lẹ́ o, pé wọ́n gbọ́dọ̀ mọ dúró tí káwọn jọ mọ ṣe prayer ní church táyọ̀ lánàá yẹn. Mummy yìí wọn ò wá àtọ̀ àtọ̀ láti ọ̀sán àná.
Tán ti lọ tán.
Bàtí daddy wá lọ lánàá, bàtí daddy wá lọ lánàá, daddy dúró, wọ́n padà wá lálẹ́. Àwọn daddy mi jọ ṣe night, wọ́n jọ sùn Ní ọ̀dọ̀ pásítọ̀ yẹn.
Jọ sùn bẹ̀ ni.
So bó ṣe wá di ní àná yẹn náà, àwọn pẹ̀lú gbèsè daddy sí grandma, wọn àwọn ò rí grandma. Owó ńkọ́? Láàárọ̀ pásítọ̀ tó béèrè lówó, wọ́n tún fún pásítọ̀ 5,000 out of 20,000 yẹn, ó kù 5,000. Àwọn ayé mu gbà á, mummy ṣe kan tó dáa pé wàhálà sì dẹ̀rẹ̀ ibi lẹ́ẹ̀lẹ́ sí kó tó marry mi mọ̀ kó tó máa ṣe fún mi first mi lẹ́gbọ́n wọn. Wọ́n tí ìyàwó ti dé báyìí, àwọn òkúté máa ti marry, kò sí ó lè mọ̀ fún ẹnìkan mọ́. Wàhálà sì lè sọmọ kèé tó fún wa kèé bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ju ẹ̀yin family ìyàwó ẹ̀ ló mú ní family. So ẹ̀yin gẹ́gẹ́ lè wá tún wá yìn náà rẹ̀ tẹ̀tẹ̀ wá bọ́dà láti wá wò. So àṣà sọ pé which is pé mummy yìí gangan, àwọn gangan náà ní problem lọ́rọ̀ rẹ̀ tó bá ti wá fi di ọ̀sẹ̀ lónìí, àárín mummy yẹn náà ní church.
Kó tó di pa mẹ́jọ wa.
Làfi wá sí àwọn afáàní pé ká wá sórí orí gangan torí ọmọ ò sọ̀rọ̀ mọ́, oko rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, kò sọ̀rọ̀, kò gbóúnjẹ mọ́, kò sẹ́ni tì mọ́.
wá wò wọ́n sì pé ẹnìkan Kò sọ̀rọ̀ mọ́.
Ẹ fi Wàrísì àwọn èèyàn, ẹ fi Wàrísì àwọn èèyàn, ẹ jẹ́ wọn ó rí Wàrísì. Wọ́n ń béèrè Wàrísì. Wàrísì lẹ́ ń wò yẹn o. Wàrísì, Wàrísì, how are you?
Ó ń ga tọ́la fífi ewúro yẹn sílẹ̀ nu.
Báwo ni?
Ó ń gbọ́bọ̀, kò lè sọ̀rọ̀.
Bá mi sọ̀rọ̀, Wàrísì.
Ìbáyàn já, everybody ló mọ̀, ṣáìpọ̀ náà máa ń pè lórí.
Ọ̀nà Wàrísì ti jìn díẹ̀.
Ká tó wá síbi gan, bọ́ọ̀sì rẹ̀ kò sáà ń dáadáa.
Wàrísì, ọ̀nà ẹ ti jìn díẹ̀. Màmá, ẹ sọ̀rọ̀ sí tí wọ́n sọ yìí.
Ẹ ṣé o.
Àdúrà yín ọgbà, Ọlọ́run ní bá nǹkan yín jẹ́ o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ń fún Wàrísì lálàáfíà o.
Àmín.
Káwa náà lẹ́nu ọpẹ́ o. Ìyàwó rẹ̀ tí wọ́n ló travel, ó ti múra tán kó tó sọ fún mi. Wájú Ọlọ́run àti òkújọ́ 6 ó sọ fún mi pé òun fẹ́ travel. Níbo ló ń lọ? Ó ní àti àwọn èèyàn àtàwọn ọ̀rẹ́ ẹ̀hún làwọn jọ ń lọ. Kí n sáà máa ń fọ̀rọ̀ gùn ní à níbo lọ fẹ́ àwọn ọmọ rẹ̀ ń kọ́? Ọmọ pé òní ìyàkọ́, níbo lọ fẹ́ káwọn ọmọ rẹ̀ sí? Tó o ti sọ fọ́kọ rẹ̀? Ó lóun ti sọ fún un. Ó ló ní kó wọn máa lọ. Mo ní ọmọ rẹ̀ ń kọ́? Ó ní náà lọ́jọ́ kó wọn wá sọ fún ìbá tí sọ fún yín tí òun ìbá fi lọ. Láìláà fẹ́ dà ńgbọ̀ bá di ọ̀la wọ́n sọ fún dáàdi yín. Òtún tí ń lọ lọ́rọ̀ yín tí wọn ò ní sọ fún dáàdi yín. Ń gbọ́ òdìjọ́ kejì tó kújọ́ 5, wọ́n lọ bá bàbá wọn nílé ọ̀dọ̀ wa kejì. Mo ní tó ọmọ yìí ní òun mọ̀ sí fẹ́ tíráfù wọn ni tíráfù bò ó. Ìgbà wo ní ń rò? Mo ní kò mọ̀ yé mi náà o. Ó lóun ti ṣe gbogbo ètò tí wọ́n ní kóun ó ṣe pé kóun ó gbéra ló kù. Ní bá ní gbogbo ọgbọ́n náà ẹ tiẹ̀ lọ gbàdúrà sí kẹ́ ẹ fi lọ sọ fún bàbá ọkọ rẹ̀. Bàbá lọ sí prayer sí, wọ́n ní kò sí wàhálà, wọ́n lọ dà. Wọ́n ní ọ̀tásìkò kó travel ni, kò ní sí wàhálà, yóò lọ rí ọ̀bọ̀ rẹ̀. Àlàáfíà ń bọ̀ wá dijọ́ kejì, jọ́ karùn-ún, wà lọ bá dáàdi wa. A lọ gbà tó lọ sí prayer sí náà bómi náà lọ dà. Máa lọ bá bàbá ọkọ rẹ̀. Mo ní tó, mo ní ọmọ ẹ̀ ló ń fẹ́ travel. Wọ́n ní sọ ti sọ fọ́kọ rẹ̀? Mo ló lóun ti sọ fọ́kọ rẹ̀. Ọkọ náà dẹ̀ wà ń bẹ̀, ìyàwó náà wà ń bẹ̀. Ọkọ tiẹ̀ ń bínú pé kò tètè sọ fóun. Kínní kan ló ní òun náà gbọ́ ọ̀pẹ kínní kan kan kan. Láti bá dáhùn pé àwọn ò faramọ́ tíráfù bí tó jìnnà báwọn, tí ó lo ọdún kan, tí ó lo ọdún 2 o. Bó ṣe sọ fáwa náà nu o. Bẹ́ẹ̀ mi ṣe kú mẹ́ mo ṣe wá ní dáàdì wa ń dáhùn pé kí n lọ sọ fún ìyá wọn ní Olúǹdé, ẹ̀yìn ìyàwó wọn, ìyàwó ìyá ìyàwó wọn, pé kí n lọ sọ fún Olúǹdé. Mo ní gbà bẹ̀ lọ. N bá fi.
Àmọ́ ìlú wo ni Tóyìn lọ?
Ó ti lọ tán tó mọ gbọ́ pé Libya ni, torí tí n bá gbọ́ mo fi tí n bá gbọ́.
Ọmọ mẹ́ta náà lọ kó lé ọkọ tán kó lọ. Ọmọ mẹ́ta náà lọ kó lé ọkọ.
Ọmọ mẹ́ta.
A sì wá lọ ọmọ mẹ́ta ń lé ọkọ. A sì á lọ ọmọ mẹ́ta ń lé ọkọ. Ọlọ́run sì lẹ́yìn alábòsí. Lẹ́yìn bá ṣàbòsí láyé yìí, ojú èèyàn ò tó ojú Ọlọ́run bá tó. Èmi náà dẹ̀bi mọ tèmi náà tó ti yín bá.
Ẹ já gbọ́ látẹnu màmá.
Tó ẹ ṣe ọkọ̀lá tí wọ́n lọ, ọkọ̀lá tí wọ́n lọ ní ọkọ rẹ̀ àtòní ẹ̀ ti kó ọmọ wa bá mi lálẹ́. Ó sì kọ̀lá tí ó lọ gan-an, gbogbo àwọn tí wọ́n jọ fẹ́ lọ, wọ́n lọ sí mọ́sìkì bàbá wọn, wọ́n lọ sí prayer pẹ̀lú àwẹ̀, wọ́n ní kí wọ́n gbà àwẹ̀.
Àmọ́ condition wo ni Tóyìn wà nílé ọkọ rẹ̀?
Ẹ ṣe condition tó wà nílé ọkọ rẹ̀ ni wípé kò sí mọ̀mọ́ bá sọ̀rọ̀, ó má lè jì ní, kò sí nǹkan kan wájú Ọlọ́run àti èèyàn. Látìgbà tí ṣọ́ọ̀bù ọkọ ti wó, kò sí nǹkan tó di pé ṣọ́ọ̀bù ọkọ wó ní sí ń complain pé sọ́kọ wọn wàá máa ṣẹ́ gbà ni. Tó ń bá béèrè owó táwọn ò fi jẹun lọ́wọ́ rẹ̀, yóò fò ní 500, ìwọ náà lọ ṣiṣẹ́ rówó sí i, tó ń lágbára ló ń fún ọ, mà ní ní sùúrù. Àwọn àbúrò rẹ̀ ń tọ́ máa pè wọ́n, ń tí wọ́n bá ní wọ́n máa fún ọ. Ní sùúrù lọ bá bàbá ọkọ rẹ̀. Ìgbà mi ò lè lọ bá bàbá àwọn náà nì tí ó kò sówó ní ọwọ́ dádì àwọn, ó ń béèrè ní lọ́wọ́ wọn. Lálááfẹ́ ń gbọ́ sì di pé ó ní òun fẹ́ tíráfù. Mọ́ ní kí ló dé, ta ló fẹ́ káwọn ọmọ rẹ̀ lẹ̀ fún? Lónìí náà lọ jẹ́ kó wọ́n sọ fún yín, tí ìbá ṣe pé torí àwọn ọmọ òun nígbà tó wọ́n níyà kọ, wọn bá ti sọ kankan tí òun ìbá fi lọ lálááfẹ́ bá a ṣe ń bá láìfò lọ́nà.
Àmọ́ kí ló dé tí ó jẹ́ pé ẹ̀yin lẹ lọ sọ fún bàbá ọkọ ẹ̀ kó fẹ́ travel?
Ojú òní tí ó lóun ti sọ fún ọkọ òun, ó ní òun ọ̀bùn sọ fún bàbá ọkọ, bàbá ló ní kí n lọ sọ fún wọn.
Sọ fún ọkọ rẹ̀.
Sọ fún rárá, Wàrísì ó sọ̀rọ̀ lágbára.
Èmi ò pé mi sọ fún o, ìyàwó ẹ̀ ló lóun ti sọ fún o, ìyàwó rẹ̀ ló lóun ti sọ fún o. Ọkọ tèmi bàbá rẹ̀ ló ní
Wàrísì ò kì í parọ́, kò lè parọ́ fún, kò lè parọ́ fún wa láyé.
Ìyàwó ti kó ẹrù, ó ti kó lọ.
Àwọn ẹ̀fẹ̀ yóò sẹ́ni.
Kátó tọ̀dọ̀ da bàbá rẹ̀.
Kò sọ kankan fún Wàrísì o, kò sọ kankan fún un.
Ìjọ náà kátó tọ̀dọ̀ da lọ bá bàbá.
Wàrísì ó sọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run Wàrísì sọ̀rọ̀ Ní agbára lọ́wọ́ ọlọ́pàá ní àbí amọ́
Irọ́ yìí pọ̀.
It's alright.
yóò jí ọ̀sọ̀rọ̀.
Ẹ má parọ́.
Sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì gbogbo ẹ̀ jùlọ, gbogbo rẹ̀ jùlọ, Ọlọ́run jẹ́ mi yín ogun, ẹ̀ní dààmú, ẹ̀ní rẹ̀rù ọ̀ràn.
It's alright.
Ẹ dákun, gbogbo ọmọ bẹ́ẹ̀, gbogbo ọmọ Nàìjíríà, bí Wàrísì ó ṣe gbádùn ní òfin ní rẹ̀rù ọ̀ràn.
Èwo ni ibùdókọ̀ àpótí?
Ibùjókòó tàpótí, àǹtí rẹ̀ lọ ya fọ́tò bẹ́ẹ̀, wọ́n ń bá yín wọ́n ya fọ́tò lọ́dọọdún. Mi ò mọ̀ bẹ́ẹ̀, mi lọ ṣọ́ọ̀ṣì, mi lọ ṣọ́ọ̀ṣì sẹ́yìn gbọ́ daddy wa. Àǹtí ẹ̀ ní wọ́n lọ bá wọn ya fọ́tò. Ọ wá ló pe òun, ó ní bí wọ́n ṣe pé níbi tó ń ti bá wọn ya fọ́tò pé ẹ pé àǹtí fọ́tò wà.
Ẹ tó lọ mọ ìyá fọ́tò yẹn dà sẹ́wọ̀n.
Àwọn ènìyàn, àwọn lọ́lọ́ ya fọ́tò.
Òun náà ló fẹ́ máa dáhùn.
Ok.
Ó ní àpò ìwí pé àbúrò rẹ̀ kan o, ó ní ìdìkọ̀ wá sí prayer o, ó ní kó wá sí gbèlè àwọn sá, wọ́n sá pè é lédè kan sá lọ́ba, ó sì lọ. Nígbà tí ó lọ, wọ́n sá àjíṣẹ́ yẹn fún un ní gàràjì bẹ́ẹ̀ yẹn ni wọ́n jíṣẹ́ fún un pé kó wá sí gbèlè torí àwọn ọmọ rẹ̀, pé yóò sì ṣèbùjókòó kó mọ̀ mọ̀ sí káàkiri. Sẹ́yìn gbọ́ daddy wa?
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ gbọ́rọ̀ tó ń sọ.
Nígbà yóò ṣe bùjókòó, nígbà ó sì dé tó sọ fún mi pé mọ̀ gbọ́n nǹkan báyìí báyìí níbí ìsí ibẹ̀ òun, bó lóun sì fẹ́ ṣe tí òṣòwò nǹkan lọ́wọ́ òun. Mo ní lọ sọ fọ́kọ rẹ̀, sọ fún bàbá ọkọ ẹ̀ ní tí wọ́n bá wí. Nígbà ó sì délé, ó pe ọkọ rẹ̀, ó sọ fọ́kọ rẹ̀, ọkọ ní òṣòwò nǹkan lọ́wọ́ òun. Mo ní lọ sọ fún bàbá ọkọ. Ó ní òun mọ̀ bóun ṣe sọ fún un. Ojú òní tí yìí o. Ṣé ẹ rí gbogbo jùlọ torí kò sí ti ń lọ tèmi ò ní sọ fún bàbá àwọn náà ní ẹni kí n lọ bá bàbá rẹ̀, ń bá ṣàlàyé fún un pé ẹja dídọ̀ ọ̀dà o, Ọlọ́run aláàánú má jẹ́ asọmọnù o. Nígbà tí wọ́n ní rìnà sí àwọn ọmọ rẹ̀ pé kí n lọ bá sọ fún bàbá ọkọ tó ní òun lè sọ fún. N kò sọ fún ọkọ rẹ̀, ó yẹ kó lè sọ fún bàbá rẹ̀. Ó ní wọn ìjọ sọ̀rọ̀, ó ní ọ̀tá ní ẹnu ilé kò gbọ́dọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu kínní kan ní ọjọ́ bàbá ọgbà tiẹ̀. Mo fi tóbi Ọlọ́run bá mi, mo fi búra, ìsàrè tí ń wọ̀sùn mo fi búra tó ti yé báwọn. Lọ́kọ mi bá ní kí n lọ ṣàlàyé fún bàbá rẹ̀ torí pé àwọn ìdẹ́jà ọlọ́mọdé yìí ò rí burúkú. N bá sì tún gbéra, n bá lọ bá bàbá báyìí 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 o, ọmọ yín ní ọ̀hún ọmọ bóun ó sì sọ fún yín o, ní bàbá ní wá ṣe àlàyé fún yín o. Gbogbo tí wọ́n kọ fún un pé ó rà àwọn ẹni yẹn níbi tó bá ti wù ó lè lọ sí. Wọ́n fún un níwèé méjèèjì tí ó fi ra àwọn nǹkan àṣẹgun tí wọ́n ní ó rà. Bàbá náà sì rí ọkà fún wọn tó bàbá bá fún un lówó ló fi lọ. Lílọ tó lọ, ọkọ rẹ̀ náà lọ́ba kan àpótí torí fọ́nísọ̀ ni lọ́ba kan àpótí yẹn tó gbé lọ, wọ́n dẹ̀ bá gbàdúrà sí ni. Kì í ṣe pé ó yá pé kàn ní bí orí èèyàn bá fẹ́ burú, èèyàn wà mọ́ ọmọ rẹ̀ lọ́bì kan mi kí mo mú lọ o, èèyàn ọmọ rẹ̀ lọ́bì kan pé lọ ṣe nǹkan sọ́kọ rẹ̀, tàbí ó yá nǹkan àfẹ́ni tó bá yá nǹkan gidi ni èèyàn mọ̀ pé n tó ń ṣeun yóò rí láì lórí ọmọ òun. Èmi náà bóbìnrin mo bọ́kùnrin mo bóbìnrin tí wọ́n sì máa rí kó lọ́ọ́ láàánú kó mọ̀ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn bàbá tọmọ ọlọ́mọdé ayé ọba tiẹ̀ jẹ́ náà ni bí ti àpótí ṣe lọ́nu o. Ńgbà tí èmi ò sí mọ̀ nǹkan kan wájú Ọlọ́run àti èèyàn pọ̀ rẹ̀.
Màmá, ẹ dúró, a ti ń dà á pọ̀. Ìgbélé ni wọ́n ní kó wá ṣe. Kí ni ìgbélé ṣe kan àpótí?
Wọ́n dènà gbogbo ẹ̀ rí i pé ó ṣe ibùjókòó pé kọ́ mọ̀ máa síká.
So àpótí yẹn ibùjókòó ló wà fún.
Bẹ́ẹ̀.
Now, ọmọ yín tí wọ́n ṣe fún, ìgbà tí wọ́n ṣe fún wọn lọ́wọ́, ṣe é wà ń bẹ̀?
Mi ò sí bẹ́ẹ̀, gbàdúrà fún ṣọ́ọ̀ṣì ni.
Tọ̀ ṣẹlẹ̀ náà ti ṣe o.
Ìṣẹ̀lẹ̀ náà ni ibi ìṣẹ̀lẹ̀ ní gáràjì, téèyàn bá ti dé ní gáràjì, wọ́n gbọ́ ìyànà ṣẹlẹ̀ kò jìnnà sí ní gáràjì.
Ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe wọ́n gbàdúrà fún o, iṣẹ́ ni ṣẹlẹ̀ máa ń ṣe o. Ètò ni ṣẹlẹ̀ máa ń ṣe, kì í ṣe pàdúrà ni o. Àpótí òun, ètò ni wọ́n ṣe sí ètò. Ìjọ aládùúrà yàtọ̀, tó yẹ pé gbogbo tó bá ṣe àdúrà ni, bọ̀ ètò ni ṣẹlẹ̀ máa ń ṣe. Tí wọ́n bá ṣàdúrà, tí wọ́n bá ní kí wọ́n wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ó ṣe ètò níta sí gbogbo alamọ tán ń pè létò. So ètò ni wọ́n ṣe sí àpótí lórí ibùjókòó rẹ̀. Òun ni wọ́n sọ ìwọ rẹ̀ fún kí ìṣe yìí o. Òun ni wọ́n sọ mọ́ ṣe àti mọ́ ṣe àpótí fún. Ohun tí wọ́n sọ fún náà ló wá sọ láti Libya tó wà pé ah, ṣé wọn ò gbàpótí ń kú òun lé nígbà tó rí ipò tí ọkọ rẹ̀ wà. That means pé lára tí wọ́n sọ fún un, wọ́n ti sọ fún un pé àpótí yẹn ò gbọ́dọ̀ kúrò nínú ilé. Ṣùgbọ́n ńgbà tó gbàpótí wá, ẹ̀yin mọ̀ pé wọ́n ṣiṣẹ́ sàpótí ni, ẹ kò sọ nǹkan kan fún yín pa rẹ̀.
Ẹ̀mí ò mọ̀ tí wọ́n ṣe sí.
No, kò sọ.
Ó ní ibùjókòó.
Wọ́n kàn sọ pé ibùjókòó ni.
Bẹ́ẹ̀ ni, pé ibùjókòó téèyàn òfin ní máa sí káàkiri.
Kì í ṣe kò sọ Ẹ kò sọ Ẹ no, kò sọ àwọn Má ṣe nǹkan kan tán sọ fún, kò sọ fún yín.
Mo fi ọlọ́ọ̀bá mi búra. Rárá o. Rárá o. Ó ní ìsàpòsí, ó lóun ò sí fún burúkú kankan.
Now, ìbéèrè mi ni pé nígbà tó ń gbé àpótí ibùjókòó mọ́ sí káàkiri wá sílé Waris, tó ń wá sí kúrò ńbẹ̀, ó dẹ̀sẹ̀ gbá àpótí ìdè ni, ó gbé wọlé ọmọ yìí.
Kò pósù kan, kò pósù kan tó fi lọ.
Ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ díẹ̀.
Ó ti pẹ́ díẹ̀ kó tó lọ.
Ẹ máa gbọ́, it's alright. Àsìkò tó gbé àpótí kọ́mọ̀mọ́ sí kiri wọlé ọmọ yẹn ìlú ń wá sí kúrò nílé rẹ̀.
Kọ̀kẹ́rù kankan o, kọ̀kọ́ lẹ́ o, kọ̀kọ́ lẹ́ o. Ó lòun lọ ṣiṣẹ́ ni o. Ọdún 4 bó wà ní ẹni ọ̀fọ̀ ọmọ ọdún 2 lẹ̀, ẹni ọ̀fọ̀ ọmọ ọdún 2, ọmọ ọdún 3 lẹ̀ ní ó wà lọ lọ́dún 4 níbì kan, ọ wá ṣẹ́ lọ ni o. Kọ̀kọ́ lẹ̀ kó mú pẹ́ẹ́nì rẹ̀ báyìí kó ń bẹ abẹ́rẹ́ lọ́sàn lókèrè kó mú kó ń bẹ o. Ọ̀nà ni o lẹ́yìn ọmọ ẹ̀wù ọmọ rẹ̀ tóun àtìyàwó ẹ̀ tí wọ́n gbé wá bá mi àtọmọ àtìgbà tó sì ti gbé wá àwọn ọ̀jẹ̀ wàrísì sísí o. Ńgbà fẹ́ fọmọ sí skul, wọ́n ní àsàn 45,000. Ọlọ́run jọ sọ̀rọ̀ làyọ̀ àtàlàfíà.
Màmá mi ì lọ bẹ̀rù.
Lóde wọn ti ń pè.
It's alright. Ẹ ní sùúrù.
Torí ẹni wọ́n wá gbowó fún mi.
Ẹ má wọrí màmá, mi ì lọ bẹ̀ yẹn. Ẹ jọ, ẹ fún ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Now, kò kẹ́rù kankan kó lè wàrísì àbí? Níjọ́ tí ó ń lọ sí church yẹn, gbogbo ẹrù tó wà nílé wàrísì sóko lọ sí church?
Rárá o, kókó lọ o.
That means pé ẹrù kọ́ ni wọ́n ṣiṣẹ́ fún, ẹrù àtàkótí kọ́ náà sopọ̀. Ọmọ tó kúrò nílé wàrísì tó lọ Libya, àtàkótí ni wọ́n sopọ̀ mọ́ wàrísì. So ẹrù wà nílé, gbogbo ẹrù tó wà nílé wàrísì yẹn kò nítumọ̀. N tó nítumọ̀ ilẹ̀ yìí ti rán lọ sí Libya yẹn.
Ní mo rán lọ o.
Now màmá, bó o ní wàrísì ṣe fẹ́ ọmọ yìí?
Wọ́n jọ ríra wọn náà ni.
Tọ̀, ṣé wọ́n yọjú lé?
Wọ́n yọjú lé.
Àbọ̀kàn lóyún ọkàn lọ bẹ̀?
Rárá o.
Wọ́n wá, wọ́n ṣe wedding?
Bẹ́ẹ̀.
Ẹ má ẹ fi fọ́tò lẹ̀. Ẹ fún bàbá ní microphone.
Yes, sir.
Ẹ jókòó kí bàbá dúró bẹ́yẹn náà ni kí mic ó dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí mic dọ́dọ̀ wọn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ogun tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan kò ní gbérí mọ́. Ogun ṣe jẹ́ tán. Ṣe rí aláàjì kan tí mò ń fẹ́ lórí ọ̀rọ̀ wọn ní ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ tó sọ̀ bẹ́ẹ̀lẹ̀. Èmi àti bàbá ọmọ yìí àpò ní láti máa tọ́jú ọmọ yìí. Ṣọ́ọ̀ṣì mo sùn mọ́júmọ́ òdìgbò express. Kókó ni pé mo rọ gbogbo ọmọ Nàìjíríà gba àgbáyé ọ̀nà tábà gbà tọ́jú ọmọ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ní dáìlà.
Bàbá.
Mọ́tò ibi tóbi Ọlọ́run búra.
Bàbá.
Yes sir.
Bàbá.
Mo ń gbọ́ yín sir.
Ṣé ẹ mọ̀ pé kà ní?
Ok sir.
Ọ̀dájú abiyamọ sì ni.
Ok.
Wàrísì ò gbọ́dọ̀ kú o.
Inshallah, Ọlọ́run ní jókòó, Ọlọ́run ní jókòó, inshallah.
Bàbá.
Yes sir.
Ẹ tọ́jú wàrísì bígbà tẹ́ ń tọ́jú Tóyìn ni.
Ok sir.
Nítorí pé wàrísì ò gbọ́dọ̀ kú o.
Inshallah, pẹ̀lú àṣọ Ọlọ́run.
Bóyá ẹ mọ̀ ẹ̀yin méjèèjì pé ẹ̀yin lẹ fi wàrísì sípò tó wà yìí.
Ok.
Ẹ farabalẹ̀ kí n tú fún yín. Ṣé bí wọ́n wá dọ̀bálẹ̀ fún yín? Bàbá.
Yes sir.
Wọ́n wá dọ̀bálẹ̀ fún yín nínú ilé yín náà. Àbí wọn ò wá ni?
Ok, wọ́n wá.
Ẹ̀tọ́ tó yẹ kí wọ́n san, àwọn ẹbí ọ̀ san pé wọ́n fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ yín, wọ́n san àbí wọ́n san?
Wọ́n san.
Ta ló wá sọ fún yín pé ẹ sì lẹ́tọ̀ọ́ lórí ọmọ yín? Ebi mùsùlùmí ní yín àbí?
Bẹ́ẹ̀.
Irú Islam wo lẹ̀yin ṣe? Ó mọ̀nàfìkì ni yín fa.
Ok.
Ẹ ṣe mùsùlùmí gidi, mọ̀nàfìkì ni yín. Ẹ lẹ́tọ̀ọ́ lórí ọmọ yín máa ń jọ́ tẹ́ ẹ ti fà fọ́kọ, ọkọ rẹ̀ lọ lẹ́tọ̀ọ́ lórí ẹ̀ náà. Ẹ gbọ́dọ̀ ta ilẹ̀ yín kẹ́ ẹ fi ra adìẹ kẹ́ ẹ mọ̀ sin adìẹ ni. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan fún ọmọ yín tó wà nílé ọkọ, ọkọ rẹ̀ lẹ́kọ̀ọ́ lé lọ́wọ́. Ẹ wá lẹ́ ta ilẹ̀ kan tẹ́ ẹ rà ní 500,000, ẹ tà ní 400,000 láti rán ọmọ yín tó wà nílé ọkọ lọ Libya. Sọ́kọ rẹ̀ lọ wá dọ̀bálẹ̀ fún yín bí ẹ dákun ẹ ràn lọ́wọ́ kí mọ̀mọ́ tó máa mú lẹ́fẹ̀ẹ́ mi pọ́kọ̀ọ́lá làwọn mọ̀. Gbogbo ìgbà tẹ́ ń sáré owó yẹn, sọ́kọ̀ọ́lá lẹ̀ ń sáré owó. Màá analyse tó lè ṣe wàrísì fún yín.
Ok sir.
Tí màá analyse ẹ̀, ẹ wàá mọ̀ pé ẹ̀yin ilẹ̀ sọmọ ìdàbà yìí.
Ok sir.
Ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run, tẹ́ ẹ pera yín mú ní mùsùlùmí, ọmọ yín tí ń ya fọ́tò náà, béèyàn bá ti rí eyín ó rí Islam lára rẹ̀ ń ló borí yẹn. Ẹ wá ní ọmọ kan tó wà nílé ọkọ, wọ́n ní ó wá ṣègbélé níbì kan níbi tí ọkọ rẹ̀ ọ̀kọ́kọ́ nígbàgbọ́ nínú ẹ̀, ọkọ rẹ̀ ò nígbàgbọ́ nínú ẹ̀. Bàbá ọkọ náà, ẹ wá lọ wọn, ẹ kì wọ́n bọ̀ nítorí kọ́mọ́dà bíi pé àwa la àjẹ́ ọ lọ o, tí nǹkan bá ṣẹlẹ̀ sí lọ́la ká má sọ pé torí pé ọlọ́kọ lọ́dọ̀ wa o, to the extent pé Ọmọ ẹ di gbádàgbọ̀n, ọlọ ọbẹ̀ yẹn, ọ lọ ṣègbélé, ọ ṣègbélé tán, ẹ tún kára àpótí ibùjókòó bọ̀. Ṣé bọ́lá ń ṣe ni á béèrè ibùjókòó nù? Àti ti Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí, sọ́nà tó ní àgbà béèrè ibùjókòó nìyẹn fọmọ tó wà nílé ọkọ rẹ̀ dì. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe pẹ̀lú ẹ, ẹ máa channel ẹ̀ tó wọ̀sọ̀ ọkọ ẹ̀ ní. Ṣé bí bàbá áá ẹ̀yin kò yẹ kẹ́ ẹ ṣe báyìí?
Okay sir.
Ẹ ṣe dáadáa, torí gbogbo ẹjọ́ yẹn ìṣe ló ń rùn.
Okay.
Now ẹ wá sáré sọ́tún nísìn, ẹ sáré sósì.
Okay.
Ẹ sọ pé Tóyìn sọ fọ́kọ rẹ̀. Tí Tóyìn bá sọ fọ́kọ rẹ̀, ọkọ Tóyìn ni ó sọ fún bàbá ọkọ bàbá tiẹ̀. Kìí ṣe pé mọ̀mọ́ ni ó ṣẹ̀ṣẹ̀ gbéra látọ̀dọ̀ tẹ̀yìn láti wá sọ fún bàbá tó bàbá Wàrísì wípé Tóyìn lọ Libya. But because ẹ ti jọ pa, ẹ ti jọ kún, ẹ̀yin lẹ mọ ibi tí ń lọ, ẹ̀yin lẹ mọ àwọn tí wọ́n jọ ń lọ, ẹ̀yin lẹ rí Libya bí opportunity dẹ́ ẹ̀ mọ̀ pọ́ mọ yín lọ ṣòwò ẹrú ni.
Sàlájì bàtà òjò fún Alájì, wọ́n sọ wípé àwọn gbọ́ pé kidnapper ó mú àwọn ẹlẹ́jọ́ lójú ọ̀nà. Ike wọ́n sọ pé Wàrísì ló ń ṣe oògùn sí ṣé kí kidnapper wọ́n wá lọ ṣe back to sender sí Wàrísì ọmọdé lẹ́yìn tó sọ fún Alájì.
Ẹ ní sùúrù, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Analysis tó wá ṣe ṣe kó ṣe Wàrísì ni, ó lè jẹ́ àpótí, torí pé ìrìn tí ọmọ rìn tọmọ fúnra rẹ̀ fi sọ pé ah, sápótí yẹn ò tí ì kú òun lé, kò sí ẹni tó kúkú mọ̀ nǹkan kan pa àpótí. Màmá náà mọ̀ pápótí kan ń bẹ, wọn ò béèrè.
Màmá wà ń gbélé.
Wọn ò dẹ̀ sọ̀rọ̀, màmá ò dẹ̀ sọ̀rọ̀ àpótí yẹn àfìgbà tó mọ fúnra rẹ̀ tó sọ̀rọ̀ àpótí. Ìgbà tí nǹkan ṣe Wàrísì, màmá ò rò pé ah, wọ́n mọ̀ ṣiṣẹ́ ibùjókòó kan, àpótí kan mọ̀ ń bẹ̀. Màmá ò sọ o. That means pé tí Tóyìn ọ̀bá sọ ń bi tó wà lọ́hùn, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ àpótí dìsìn. So it might be àpótí, ó lè jẹ́ àpótí, àmọ́ tí wọ́n pè sí àpótí, àdèmọ́rí ètò tí wọ́n ṣe sí. So a lè sọ pé àpótí ni 100%, a lè sọ pé àpótí kọ́ 100%, ṣùgbọ́n àpótí wà nínú tá a fura sí ó fà á gẹ́gẹ́ bí ọmọ fúnra rẹ̀ bó ṣe sọ. Number one nìyẹn. Number two tó ṣeé ṣe kó ṣe Sodiq àmì Waris, àmọ́ àjọṣepọ̀ tó wà láàrin òun àti ìyàwó rẹ̀. Bó ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó, kò ṣeé gbé sí orí ìwọ̀n, nítorí pé àlè rí lójú, inú ẹ̀mí rẹ̀ ló wà. Bí ìyàwó ẹ̀ ṣe lọ yẹn, ó lè jẹ́ ìbànújẹ́ fún un, ó lè wà depressed, kó jẹ́ pé ló fi mu ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń mu. N tó mu yẹn dẹ̀ lè ṣàkóbá fún àgọ́ ara rẹ̀, bóyá kò bá lára mu bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ìyẹn ní òfin sùn, thank you, téèyàn ò bá sì sùn, kò sí tí ò lè padà ṣe ẹni tí ò bá sùn. Ó lè jẹ́ pé ìyẹn iná ló fà á. Tó bá jẹ́ ìyẹn náà ló fà á, ṣe rí pé ẹ̀yin náà lẹ fà á, torí pé ẹ̀yin lẹ já ìyàwó ẹ̀ gbà, lẹ ti gbàgbé pé ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ tí sì ń ba lábẹ́ yín àtọmọ tó ti wà lábẹ́ ọkọ. So fún ìdí eléyìí, èmi ò mọ ibi tí ẹ korí bọ̀, ìmọ̀ bóyá ẹ rí bíi pé ọ̀ràn ni fún yín, ẹ rí bíi pé ọ̀ràn ni fún yín, torí pé aburú gan ni kí èèyàn máa mú ọmọ tó ti wà nílé ọkọ tójú bọlé káàkiri. Ọ̀nà tó rí kọ́ gbà wá, bóyá ẹlẹ́mìí ló sọ̀kalẹ̀ o, bóyá ẹlẹ́mìí ló gòkè o, ó ti di ìtójúbọlé, ó ti di ìtójúbọlé already. Bó jẹ́ nú Ìsìláàmù náà ni, bó jẹ́ nú Kìrìsìtẹ́nì náà ni, gbogbo òrìn àjò tí ọkọ àtìyàwó ọ̀bá rìn, ọkọ ìní ò léwájú ìyàwó rẹ̀ nígbà tó ti wà nílé ọkọ. Ìdí ìdọ̀bálẹ̀ nu, ìdí iṣu nu, ìdí olóbìn ilé nu, ìdí àwọn àgbàlagbà tí wọ́n ń pọ́n tọrọ Tóyìn lọ yín jọ́ kìíní àná, ìdí ẹ̀nu. Ṣùgbọ́n ẹ fàgbòfẹ́gún, ẹ fokùn rẹ̀ lẹ̀. Ńlọ sọ Wàrísì di bó ṣe dà yìí. Ara Wàrísì ọ̀yà. Ṣùgbọ́n bàbá, ibi tẹ́ ẹ ti rí owó tẹ́ ẹ fi rán Tóyìn, tó bá jẹ́ pé ilẹ̀ plọ́ọ̀tì méjì ní tẹ́ ẹ tà kán bẹ́ẹ̀, ẹ lọ wẹ́n tí ó rà kejì o, torí a fowó tọ́jú eléyìí náà.
Yes, sir. Ok sir, kó sà gbádùn pẹ̀lú àṣẹ, kó gbádùn.
Gbádùn ni o.
Ó gbádùn ni.
Kó gbádùn ni sà, pẹ̀lú àṣẹ Ẹ jọ̀ọ́.
Gbádùn ni o.
Gbọ́dọ̀ ni wàhálà yẹn ti pọ̀ jù láti oṣù kejì ọdún tó lọ.
Gbádùn.
Ẹ jọ, ẹ fún mi fóònù kan, ẹ dẹ̀ fún mi nọ́mbà tá a lè pe Tóyìn sí.
Ẹ wò ó kórè ojú báyìí lọ o, kókó òsì sẹ́mi láti inú oṣù keje ọlọ́tọ̀ ní ìsinmi ní òsì ẹ̀rọ kọrin ní ìsinmi ọlọ́pẹ̀ tó fún báyìí.
Okó yẹn ti wọnú.
Mo rí nígbà tá a ti ń gbé.
Mo fẹ́ sọ̀rọ̀ kan, mo bá sọ̀rọ̀ òun lòun lè kú.
Tí ẹ̀mí ẹ má wọrí, tá a bá ti rí ẹ̀mí wàrísì, ọ̀nà wàrísì ti jìn o. Tá a bá ti rẹ́mi wàrísì fà padà, tí kejì yẹn náà padà, ẹ fọkàn balẹ̀. Tí ẹ mọ nọ́mbà Tóyìn? Ó yá, ẹ pè Tóyìn fún mi báyìí. Ẹnìkan ní béèrè bóyá wàrísì lè kọ nǹkan kan. Ẹ fi fọ́tò ẹ tún bá ń gbé píkṣọ wàrísì bó ṣe wà yẹn. Ṣé ẹ rí bí wàrísì ṣe wà yẹn? Wọ́n gbé bẹ̀ bí èrè ni o. Tí ó bá dìde náà, wọ́n ó gbé ni o. Kò lè gbé apá yẹn fúnra rẹ̀ o, kò lè ṣe nǹkan kan o, kò rántí nǹkan kan. Ọkàn wò wá báyìí ni, kò sí pẹ̀lú wa o. So tí ẹ̀yin tẹ́ ẹ ní pé kí wàrísì ọkọ̀ nǹkan bó ṣe wà yẹn, tára ẹ̀ bá yá tán, tí wọ́n bá bi léèrè pé wàrísì sọ wágídígbò, yóò ní gbà wo ni? Kò mọ̀ pé òun wà lágídígbò, kò mọ̀ pé òun wà lágídígbò, kò mọ̀.
Àkọ́bí mi lọ́kùnrin náà ni.
Ẹ ti bá mi pè é. Bàbá àti màmá, mo fẹ́ bí ń béèrè kan. So possible, so ṣeé ṣe ṣe é faramọ́ tó bá jẹ́ pé kí Tóyìn ọ̀ wá ìní ọ̀jẹ̀ kí wàrísì ọ̀ lálàáfíà, ṣe é ṣe tán kí Tóyìn padà wá?
Sá, gbogbo ọ̀nà tí wàrísì ó gbà wà láì, gbogbo ọ̀nà tí wọ́n bá gbà wà láì, ṣùgbọ́n bí Tóyìn bá dé, kò ní kápá kankan lórí ẹ̀ bó ṣe wà.
Àyẹn fìyẹn lẹ̀.
Torí ní táwọn èèyàn wọ̀nyí nǹkan fẹ́ ìfẹ́ àtọ́ bá yẹ pé ẹ fẹ́ bẹ́ẹ̀ àjẹ́.
Tí wọ́n fẹ́ nù.
Bàbá ẹ fọ́nrán mo respect ọjọ́ orí yín ni o.
Bàbá.
Small thing dey
Ẹ jọ.
Ẹbí wọn kúkú náà wọ̀n lánàá.
Wọ́n fa aṣọ ya mọ́ mi lánàá.
Ẹbí wọn kú náà wọ̀n lánàá.
Kò sẹ́ni tí ọmọ lọ́dún lè ṣáàgbọ̀n.
Fọ́tò.
Kú náà wọ̀n lánàá tí wọ́n fa àwọn jànàjànà.
Tó wà lóbi rẹ̀ wọ́n ń datọ́ ń datọ́ kò lè jẹun. À ń rọ́ ló ń jẹ ní kó tó jẹ. Ẹ mọ̀ jẹ́ kó tó yìí yé pè.
Mẹ́ta la pàjọ wẹ́.
Màlúù mẹ́ta.
Ṣé tí òkò jẹ ká jẹ́ gbogbo ẹ̀.
Aláàjì wàrísì nú.
Kó tó wo fọ́tò wedding.
Njọ wedding nìyẹn.
Ara mi tún fẹ́ kiri o.
Njọ wedding nìyẹn.
Màálù mẹ́ta.
Ọlọ́run ní kàkà.
Ọmọ báyìí kó tó lọ, ọmọ dẹ̀ ti ń yàlè.
Ṣé máa ṣe introduction? Wọ́n ṣe bá ṣe wedding jọ náà.
Ọlọ́run ayọ̀ wa.
Wọ́n ṣe bá ṣe wedding jọ náà.
Yóò gbádùn lágbára lọ́wọ́.
Wedding, njọ wedding tèmi bàbá.
Màálù àti ìrẹ̀lẹ̀ mo ti ráìsì wa.
Ẹ ṣàánú mi kọ́ lọ́ mi.
Àdìsí ó gbádùn lágbára lọ́wọ́.
Ẹ ó yá, tẹ́tí bá mi pé Tóyìn. Bàbá àti màmá, nínú kí Tóyìn ọ̀ wá, àbúrò sí ń bẹ́ o.
Bẹ́ẹ̀ ni, kó wá, kó wá sà.
Libya ní Tóyìn lọ, kì í ṣe Amẹ́ríkà o.
Bẹ́ẹ̀ ni.
Libya ló lọ, kì í ṣe London o. Téèyàn bá wà London, tó bá ti pé kó wálé ni ó jẹ́ kí ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, kó wá.
Kò sí tó burú nu kó wá o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n. Ẹ fi ọ wá, tó bá jẹ́ pé kí Tóyìn ọ wá ìní ó dá wàrísì padà sálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá o.
Àwọn náà kó wá kí wàrísì ságbàdo.
Ó láṣẹ ṣe báyìí. Wàrísì.
Kò lajú látàárọ̀, wọ́n ẹ̀sẹ̀ lajú ni. Bàtà àwọn bí ló lajú, kò lajú látàárọ̀ tí gbogbo àti wà níbà yìí.
Ẹ ṣáàjọ ọmọ wò mí, ẹ má pojú ẹ dé. Ẹ jọ ọmọ wò mí, ẹ jọ ọmọ wò mí. Ah, Monday rẹ jìnnà. Ok. À ń pe Tóyìn lọ́wọ́, ọjọ́ ń pọ́n wò wá.
Ọ̀gá ló ní nọ́mbà.
Wọ́n sọ èdè Libya ní sọ.
Ọ̀gá rẹ̀ ní ògbé.
Ohun ọmọ
Òun sì ní fóònù lọ́wọ́.
Ọmọ pẹ́ pé wọ́n ní.
Káàbọ̀. Ẹ bá wọn bá tẹsẹ̀ rẹ̀. Ọ̀gá rẹ̀ lòun wà níbi iṣẹ́ ni. Ẹ má wọrí, ara ọmọ yẹn ó yá. Ẹ má wọrí. Kó má wọ bàtà mọ́ rárá tí gbogbo ìgbà tó bá lò nínú ọgbà yìí. Ṣé ẹ lọ rí lálẹ́ yàbò dàrọ̀ la? Ọ̀dọ̀ làbí. Ẹ bọ́ tànù síbi ẹ máa lọ. À á padà wá. Wàrísì ó padà wá bí lágbára Ọlọ́run. Ara rẹ̀ ó yá.
Àmín o, àmín o, àmín o, ẹni ìdààmú wà
Ara rẹ̀ ó yá lágbára Ọlọ́run. Ẹ́
Alágbà kò tí fún wọn. Wọn lọ́mọ ọdún kí o sáà ti gbọ́. Wọ́n lẹ́mi ní ìmàlú ẹ̀kọ́ tí.
Ẹ̀yin lẹ́ làpótí yìí, ẹ̀yin lẹ́ lọ sí sẹ́sẹ́ gbà pòtí.
Ìwọ náà wọ́n
Ẹ̀yin lẹ́ mọ̀ òun kí, ẹ̀yin lẹ́ ní. Ọ̀rẹ́ já kọjá.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi.
Tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú ìṣẹ̀lẹ̀ kàyéfì míì wá. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmù wa, ẹ pín fún gbogbo àwọn ará alẹ́ àtọ̀wọn ará oko o, kí wọ́n bá lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì máa kọ́ nínú fọ́nrán yìí. Mà ní ìrírí ayé tó kan bọ́kì ó máa ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.